Ìrántí ikú Kristi ló ṣe pàtàkì jù nínú gbogbo ntọ́mọ aráyé ń ṣe láti fi ṣèrántí. Ọjọ́ ńlá tọ́ta gbogbo ọjọ́ yọ ni, òun sì lásìkò tó yẹ fún àròjinlẹ̀ fún takọtabo wa. Àwa èèyàn ò bá ti ṣe nírètí bí ọmọ Jèhófà ò ṣe wá lóore. Ìrántí ikú Kristi Jésù tó bá dé, gbogbo wa pátá ló yẹ ká wà níbẹ̀. Bí bá a sì ò bá ṣe, kí ni bá a láfẹ́ lá? Bí ọmọ Ọlọ́run ọ̀bá wá sáyé kó wá kú, gbogbo wa ìbá kan mọ́ kú bí ẹranko ni. Ìrètí paradíṣe gan ìbá ti sí, gbogbo wa pátá la ò bá ṣòfò dànù. Àti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfẹ́ o. Atóbilọ́lá ẹlẹ́dàá aṣẹ̀dá ọ̀run. Bàbá Olúwa wa Jésù Kristi tó ní kó wá sáyé kó wá dá gbogbo ọmọ aráyé sílẹ̀ nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Àkàwé ráńpẹ́ ni mo fẹ́ lò láti fi ṣàlàyé oore ńlá tó ṣe fún wa. Ẹ̀yin ẹ wo ọ̀daràn tí wọ́n dájọ́ ikú fún. Bó ṣe gbọ́jọ́ ikú ẹ̀ ni ọ̀bá dúró gbẹ́jọ́ mọ́. Lọ́ba káwọ́ lérí ló bá ń wú. Ọ̀rẹ́ wa gbára dálẹ̀ lọ́ba fi gbé ta. Àánú ńlá ń ṣe tẹbí tọ̀rẹ́, wọ́n ń gbọ́ bá dájọ́ ṣe ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Adájọ́ ní bí wọ́n bá lè wá iye owó kan pàtó wá kọjọ́ tó pé, a ṣe wípé ikú yẹ̀ lórí ẹ̀. Àwọn ọ̀rẹ́ ń sáré kiri, wọ́n ń wá iye owó pàtó kiri. Àwọn mọ̀lẹ́bí lọ ta gbogbo ilé àti ẹrù tó ní pátápátá. Wọ́n ń yáwó kiri ní báǹkì, wọ́n tún ń tọrọ ìrànwọ́ àwọn tó rí jájẹ. Gbogbo bí wọ́n ṣe gbìyànjú tó, iye owó yẹn ò pé rárá rárá. Ọjọ́ ń sún mọ́lé, ẹlẹ́wọ̀n ń bẹ̀rù. Ìgbà tọ́jọ́ ikú tí wọ́n dá fún ọ̀daràn yìí pé, àwọn mọ̀lẹ́bí kó gbogbo owó tí wọ́n ti rí tẹ́lẹ̀ jọ. Àwọn ọ̀rẹ́ kó tiwọn náà wá síwájú. Gbogbo wọn ṣèṣirò iye owó tí wọ́n rí. Iye owó tí wọ́n rí kéré jọjọ. Wọ́n rojọ́ títí, adájọ́ ní kò sọ̀rọ̀. Hey! Wọ́n ti fẹ̀yìn ẹlẹ́wọ̀n tí àgbá, wọ́n ti faṣọ dì í lójú, ó ń retí ìbọn, kò kúkú rọ́gbọ́n dá. Àwọn ọmọ ogun tó fẹ́ dáná ọ̀tá yá wọ́n ti dúró pípípí. Ọ̀gá wọn ni wọ́n ń retí kó pe góò kíná dún. Ẹ wá gbọ́ bọ́jọ́ ikú tí rí ẹ̀yin ènìyàn wa. Ìbànújẹ́ ńlá sì ni ìbànújẹ́ tó bá ẹni tí wọ́n dè mọ́lẹ̀. Àsìkò yìí gan ni ìpè kan wọlé sórí fóònù ọ̀gá ọmọ ogun tólólóm tólólóm. Wọ́n bi í wípé ṣé wọ́n ti pa ẹlẹ́wọ̀n yẹn àbí ó tún mí? Ọ̀gá sọ wípé ó sì ń mí lọ́wọ́. Ni wọ́n bá sọ wípé kí wọ́n mọ̀ wulẹ̀ pa á. Ẹnìkan ti kó iye owó yẹn pàtó wá kí wọ́n ó tú u kalẹ̀ fún òun. Ìdùnnú ṣubú layọ̀ fún àwọn mọ̀lẹ́bí. Inú ẹlẹ́wọ̀n ń dùn ṣìnkìn. Bí wọ́n ṣe tú u sílẹ̀ tán, ẹni tó bá a sanwó ìtanràn ló ń wá kiri. Kò kàn tiẹ̀ mọ ohun tó lè fi dúpẹ́ oore. Kò tiẹ̀ mọ ọ̀rọ̀ tó lè sọ láti fi ìmoore hàn. Ńlọ́wọ́ àrò àròjinlẹ̀ wípé ó yẹ kóun béèrè lọ́wọ́ ẹni tó sanwó ìtanràn òun wípé kí ni mo lè fi dúpẹ́ oore ńlá tẹ́ ẹ ṣe fún mi. Mo mọ̀ wípé tó bá ní kó wá máa ṣe ẹrú ẹ̀ á kúkú wá. Oore ńlá lóore tó gbẹ̀mí ẹ̀ là. Ọ̀rọ̀ tọmọ aráyé jọ tẹni tí kú ń lé kiri o. Bàbá ńlá wa ti dà wá lẹ́rú, gbogbo ọmọ Ádámù ló ń ṣàìsí. Gbogbo ọmọ aráyé ń kú bí ẹranko tí wọ́n á sì padà di eruku. Gbogbo ọmọ èèyàn ní ń kú tí wọ́n ń ṣègbé dànùdànù. Ta ló wá fẹ́ dá gbogbo ọmọ aráyé sílẹ̀ nínú ìgbèkùn ọ̀tá tó ń pa gbogbo wa? Bí ọmọ Ọlọ́run ọ̀bá wá sáyé kó wá kú, gbogbo wa ìbá kan máa kú bí ẹranko lọ ni. Ìrètí paradíṣe gan ìbá ti sí, gbogbo wa pátá la ò bá ṣòfò dànù. Àti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfẹ́ o. Atóbilọ́lá ẹlẹ́dàá aṣẹ̀dá ọ̀run. Bàbá Olúwa wa Jésù Kristi tó ní kó wá sáyé kó wá dá gbogbo ọmọ aráyé sílẹ̀ nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Ìrántí ikú Kristi ló ṣe pàtàkì jù nínú gbogbo ntọ́mọ aráyé ń ṣe láti fi ṣèrántí. Ọjọ́ ńlá tó ta gbogbo ọjọ́ yọ ni, òun sì lásìkò tó yẹ fún àròjinlẹ̀ fún takọtabo wa. Àwa èèyàn ò bá ti ṣe nírètí bí ọmọ Jèhófà ò ṣe wá lóore. Ìrántí ikú Kristi Jésù tó bá dé, gbogbo wa pátá ló yẹ ká wà níbẹ̀. Ẹ ṣeun gan tẹ́ farabalẹ̀ gbọ́ mi. Adédayọ̀ Ọmọ́tọ́ṣọ́ Àmùdá lórúkọ mi.
Ẹ jọ̀ọ́, ẹ send WhatsApp message sí mi lórí 08169333952. Ẹ ṣeun.